Irú bàbá òfò wo ni Habeeb Alágbe ṣe nínú eré àgbéléwò yìí kó máa toast ọ̀rẹ́ ọmọ ẹ̀ níwájú ọmọ ẹ̀? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Fìmí Sọ́kàn, ẹ̀yin tèmi, tí ẹ bá fẹ́ rí Fìmí Sọ́kàn apá kejì wò lóní kọ́mọ́nkóbó, ẹ̀yin ṣáà ti tẹ apá kejì sí abala ìrántí, ìyẹn comment section. Àwọn OG, àwọn tèmi, wọ́n ti mọ bá ṣe máa ń ṣe ń bí wípé Ọpẹ́yẹmí Alárìnká of YouTube yín, ẹ mo wà ń bí fún yín, èmi máa tẹ̀sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ẹ̀yin tèmi, Fìmí Sọ́kàn lélẹ́yìí. Ẹ jẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀ lórí Habeeb Alágbe, bàbá tí irú bàbá tó ṣe ní eré àgbéléwò yìí. I'm highly disappointed in him. Irú bàbá òṣì o, bàbá òfò wo lóyún ó jẹ́ òun tó sí ọ̀rẹ́ ọmọ ẹ̀ lójú ọmọ ẹ̀? Kí ni nǹkan tí ó ń kọ́ ọmọ ẹ̀? Pé kí ọmọ tiẹ̀ náà máa tẹ̀lé àwọn sugar daddy káàkiri, àbí báwo? Ẹ̀yin tèmi, àwọn obìnrin oríṣiríṣi tó ń gbé wálé, àwọn ọmọ yìí, ó ṣeé ṣe kí wọ́n emulate, kí wọ́n mú ìwà bàbá wọn yìí, àtọkùnrin ni àtobìnrin, torí obìnrin máa wò pé ó normal, daddy mi náà máa ń ṣe náà. Ọkùnrin náà máa wò pé ó normal, daddy mi máa ń ṣe, ó máa ń gbé oríṣiríṣi obìnrin wá sílé, òun náà lè gbé oríṣiríṣi obìnrin. Ìwà yìí ò dáa, torí wípé ara àwọn òbí wa láti máa ń kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ kó tó di wípé a kọ́ ní ìta. Ìwà burúkú gbà ni ó wù nínú ẹni Fìmí Sọ́kàn ló wù nínú eré àgbéléwò ìyẹn Habeeb Alágbe. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa ìyá tó ń kanra, ìyẹn Big Dams. Big Dams Dámilọ́lá Òní, tó jẹ́ pé ó kàn ń kanra bí ajá elékuru. Ó nítorí nǹkan tó ṣẹlẹ̀ sóhun, òun ló ṣe di drug addict, smoke addict, ọtí addict, wine addict, gbogbo addict, torí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sóhun. Káwá kí ni ìṣẹ̀lẹ̀ náà? Torí pé bàbá ẹ̀ àbáwọn family ẹ̀ wọ́n ṣe kínní, so ó tún ṣeé ṣe náà kó traumatize ẹ̀, but bó ṣe wá di ajá elékuru yẹn, òun ni ò ṣe kíni ní òkun kò dáa tó. Ṣé Fìmí Sọ́kàn máa padà rí yí padà? Èmi rò pé ó máa padà rí yí padà. Ǹjẹ́ Fìmí Sọ́kàn máa kú? Rárá, kò lè kú, torí wípé òun ló máa padà fẹ́ Big Dams. Big Dams, nǹkan tèmi lérò nìyẹn. Big Dams máa padà change, ó dẹ̀ máa ṣe kíni, ó máa change life Big Dams láti má máa mu ọtí, mu sìgá mọ́. So òun ló máa wá padà fẹ́ sílé. A máa wá di pé lẹ́yìn ìgbà tó ti ná gbàrà, tó ti ná gbòòrò, padà rí èèyàn gidi fẹ́. Àwọn ọmọ yẹn náà, ó ṣeéṣe kí wọ́n padà nífẹ̀ẹ́ Big Dams, ìyẹn Dámilọ́lá Òní. So kò bẹ́ẹ̀ yẹn ni eré àgbéléwò yìí. Nǹkan tó máa ṣẹlẹ̀ nínú apá kejì, òun ni mo ti rọra gé fún yín yẹn. Nǹkan tí ẹ̀yin bá rò, ẹ jẹ́ a mọ̀ ní abala ìrántí yẹn, comment section, torí pé èmi náà máa ń fẹ́ kọ́ láti ọ̀dọ̀ yín. Nǹkan tí ẹ bá dẹ̀ rò kó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, tó bá gùn jù báyìí lọ, kò ní ṣe kí ni, kò ní make sense. Àmọ́ kẹ́ tó lè má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ọlọ́run á wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe fẹ́ràn yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ wípé tí ẹ bá fẹ́ rí eré àgbéléwò yìí apá kejì yẹn, Fìmí Sọ́kàn apá kejì wò ló ní kọ́mọ́nkóbó, ẹ̀yin ṣáà ti tẹ̀ sí abala ìrántí pé apá kejì, Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. A ní rí jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin tèmi. Gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ, ìyá sọ pé ibi tẹ̀tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú ni màmá rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo ẹ báyìí lájọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.
Ń béèrè pé, okay, Habib, Avent TV, what do you have for us this season? Femisokan will start showing on Avent TV this April. So ẹ hó yáyá, ẹ hó yáyà, ẹ sọ fún ọ̀rẹ́ yín, ẹ sọ fún ọ̀tá yín, ẹ sọ fárá ilé yín, ẹ sọ fún ọkọ yín, àlè yín, gbogbo àwọn tẹ́ bá lè sọ fún pátápátá pé Femisokan will start showing on Avent TV this April. Yes, ẹ jọ̀ọ́, it's a beautiful movie and the movie is so dear to me. Ọlọ́run á pín gbogbo wa lérè. Lágbára Ọlọ́run, àti ṣe Jímọ̀ tèmi, àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ nínú ọlá ńlá àtàláfíà, àlékún owó, ọrọ̀ àti gbogbo nǹkan tó lọ́lá jùlọ. Masala.
Ọwọ́